Kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan kan, awuyewuye kan ló tiẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mi ì really mọ full details ẹ̀, but ó dà pé obìnrin tó fẹ́ ọkọ yẹn tó ń go through rift sí. Voice note tó sọ lórí fóònù ó come to light. So àwọn èèyàn wá discuss ẹ̀ lórí TikTok. Mo kàn listen a little bit. Mo kàn wá ní kí n fi sọ̀rọ̀ general ọ̀rọ̀, kì í ṣe pertaining to that lady gangan, but just generally. A lot of times, mo ti sọ síwájú rí, ẹ yẹ ká máa mọ nǹkan tá à ń sọ lórí phone at all times. Nǹkan tí a máa sọ lórí phone tá à ní lè repeat, ẹ má jẹ́ ká máa sọ. And ká má wà carried away, because ọ̀rẹ́ lónìí ó lè di ọ̀tá èèyàn lọ́la. Ìyẹn ò sọ pé èèyàn ò ní lọ́rẹ̀ẹ́ o, but mọ nǹkan tó máa sọ fún ọ̀rẹ́. Sọ fún ọ̀rẹ́ ẹ̀ nǹkan tó yẹ pé tó bá ní kó wá repeat ẹ̀, wá lè repeat ẹ̀. But a lot of people are blaming the lady. Èèyàn kan tó ní làákàyè láàárín wọn wá sọ fún wọn pé nínú wọn mélòó ló máa sọ pé òun ò ṣépè fọkọ wọn rí? Nínú wọn mélòó ló máa sọ pé òun ò bínú sọ́kọ òun rí? Nínú wọn mélòó ló máa ní òun ò tanu sí àwọn parents ọkọ òun rí? Vice versa. Ọkùnrin míì náà tó pẹ̀lú ìyàwó ẹ̀ bá ti ní argument, àwọn family ìyàwó ẹ̀ ló kọ́kọ́ máa bú. Á ṣépè fún. I've witnessed it before. Èmi pẹ̀lú ọkọ mi ti jà rí tó yẹ pé a búra wa gidi gan ni. Àwọn kan wá sọ pé bẹ́ẹ̀ pé wọ́n ṣépè fọkọ wọn rí. Men of little memory. Especially Yorùbá, mi mọ àwọn míì o, because Yorùbá ni mí. Tọkọ wa bá ṣẹ̀ wá, máa ń ṣépè fún wọn gbà mí, which is not good. Èpè kékeré ló máa ń dín ńlá. But tí wọ́n bá tiẹ̀ wá really wo èpè gangan, mi rò pé èpè tí ìyàwó máa ń ṣẹ́ fọ́kọ àbí ọkọ ṣẹ́ fún ìyàwó, mi rò pé ó ń ṣiṣẹ́ ńgbà mí. Because tí ó bá pé èpè ń ṣiṣẹ́, bá ṣe máa ń ṣépè yẹn, ó yẹ kí àwọn ọkùnrin míì máa kú pẹ́pẹ́pẹ́ ni or káwọn obìnrin míì máa kú pẹ́pẹ́pẹ́. Because ọkùnrin míì ọ̀dájú ni wọ́n. Wọ́n máa fi responsibility lẹ̀ fún obìnrin yẹn ní obìnrin á ṣépè títí. Ẹ kàn rí pé ìjọ́ tẹ máa rí báyìí, ó máa máa shine ní, skin ẹ máa máa glow. We have witnessed it before. Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ má jẹ́ ká máa dájọ́ bẹ́ẹ̀ pé àṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. We are quick láti point fingers. Wọ́n ní if you live in a glass house, don't throw the stone. But a lot of our Naija, we throw stones, forgetting that we live in a glass house. Tí ó wá pé bó ṣe ń carry ìbọn níbí ni wọ́n gbà wá láàyè láti máa carry ìbọn Nàìjíríà, àìmọye èèyàn, especially àwọn ọkọ wa láti máa shoot off pẹ̀lú ọ̀rọ̀ kòbákùngbé tó máa ń sọ fún wa nígbà míì. Because ọkùnrin míì á fi gbogbo nǹkan tó wà lára ẹ̀ á fi bú ẹ. Tó bá dẹ̀ di lálẹ́, á máa gbọ́wọ́ bọ̀ kó fẹ́ jẹṣu. Forgetting pé òun ti fi òbò ẹ bú ẹ, òun ti fọyàn bú ẹ, òun ti fẹnu bú ẹ. Ẹlòmíì á pé ìyàwó ẹ̀ láṣẹ́wó. Ẹlòmíì á disown àwọn ọmọ ẹ̀, á fẹnu disown wọn pé àwọn ọmọ àlè làwọn ọmọ òun. Mélòó mélòó. Ẹlòmíì á lólórí burúkú lọkọ òun, olòṣì ní kẹ́ni má ní ní kíní kan ní. Wọ́n tún máa parí ẹ̀ náà ni. Torí ẹ̀ nígbà míì ó yẹ kí èèyàn máa mọ nǹkan tó fẹ́ sọ nígbà míì. Kí èèyàn má kàn wà careless láti máa sọ̀rọ̀. And be careful when you're talking with your friend, your so-called friend. Àwọn míì sì lucky, wọ́n lọ́rẹ̀ẹ́ gidi o, but a lot of àwọn míì wọn ò lọ́rẹ̀ẹ́, wọ́n rò pé àwọn lọ́rẹ̀ẹ́ ni, acquaintances lọ ní. Because some friends yàn ní wọ́n worse ju enemy lọ. Because ìgbà míì tó bá gbọ́rọ̀ ẹ níta tí ò dẹ̀ sọ fún ẹlòmíì, who told them? Your friend, your so-called friend. Because some friends, they are in competition with you. They are jealous of your relationship with your husband. Inú wọn ò dùn sí.
Bó ṣe máa dàrú lọ́ máa máa wá. Not everybody o. That's why I say àwọn kan. Ọlọ́run ní mú gbogbo wa, but let us be careful what we say on the phone. Tá a bá ń sọ̀rọ̀ lórí phone, ká máa believe pé ẹnì kẹta ń gbọ́ nǹkan tá à ń sọ, because sometimes they will record our conversation, which is illegal, because wọn lè lò ní court of law, but wọ́n ti fi bá tẹlòmíì jẹ́ Nàìjíríà. Pé wọ́n sì kò bú bàbá ọkọ ẹ̀, kò bú ìyá ọkọ ẹ̀, pé lórí burúkú ni wọ́n, olòṣì ni wọ́n, ṣọ́ máa forgive yàn? And ìyá ọkọ náà gbàgbé pé òun náà ti bọ́kọ òun rí, òun ti pọ́kọ òun lólórí burúkú rí, because a ní short memory. Ọlọ́run ní gbogbo wa o, but àwọn obìnrin, a máa ń test láti ṣépè fún àwọn ọkọ wa. Bóyá is part of the culture, I don't know, because kì í sí ọkùnrin tó máa ṣe dáadáa fún ìyàwó ẹ̀ sí tó yẹ pé èpè ló máa máa ṣẹ́ fún. Ọlọ́run ní gbogbo wa, but yẹ ká kó ẹnu wa ní ìjánu. Peace out, ire o.